Oga, carry your bus comot there. Jesus, life at any there.
No.
Shit. Jesus.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ìlú le, àwọn apá ibì kan fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn èèyàn wa. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa ṣe bẹ́ẹ̀ túṣu rẹ̀ désàlẹ̀ kókó. Àyànfẹ́, mo gbà pé orílẹ̀-èdè Nàìjíríà padà bọ̀ wá sípò tí ó sì kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dínà mọ́ jíjẹ àti mímu àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP pẹ̀lú bọ́wọ́ ṣe ṣe bẹ́ẹ̀ tẹ àwọn ìránṣẹ́ wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tàfẹ́lọ́rẹ́ kó fún wọn láti fi máa gbé ìgbé ayé wọn nínú igbó ní ìpínlẹ̀ Borno. Báwo ló ṣe jẹ́ o? Ọwọ́ tẹ àwọn abarapá mẹ́ta èyí tó ń kó egbògi olóró láti ìpínlẹ̀ kan lọ sí ìpínlẹ̀ kejì. Ọwọ́ tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Anambra. Ó mà ṣe o, àwọn agbébọn náà yìnbọn pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Uniben ní ìpínlẹ̀ Edo síwájú ilé ẹ̀kọ́ ọ̀hún, ní tó ṣokùnfà àìtímọ̀ lásìkò tàfin kòròyìn jọ. Òpin ti ń dé báwọn agbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ṣe ṣe bẹ́ẹ̀ fúnná mọ́ wọn tó sì ti ń rán wọn lọ sí àjùlé ọ̀run báyìí. Ogunlọ́gọ̀ agbésùmọ̀mí náà tún ti dẹni àkọlẹ̀bò láwọn ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lágbọ́n tòṣèlú, àwọn àdéhùn àti àjọsọ ti wà fún wa nínú ẹgbẹ́ òṣèlú NDC pé ọdún 4 péré òní Peter Obi yóò lò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ṣe bẹ́ẹ̀ jáwé olúborí. Victor Umehi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn olùgbé agbègbè Munya ní ìpínlẹ̀ Niger ti sá kúrò nílé darapọ̀ mọ́ àwọn olùgbé agbègbè Gwanda látàrí ìkọlùkọgbà àwọn báńdíìtì ètò ti ṣe bẹ́ẹ̀ lágbára ju ti àtẹ̀yìnwá lọ. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Yáyín náà láti dá yàtọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́dùmarè tó fi jíǹkí wa tó sì fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójú mọ́ máwòrán ní gbogbo àti gbogbo àsìkò. Ojú ẹ fi wo òní fọ́, etí ẹ sì fi ń gbọ́ náà èyí di kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lé ẹja mọ̀ sí bẹ́ẹ̀ gbéyẹ̀wò lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́, mo ní mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà orílẹ̀-èdè Nàìjíríà ó padà jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tán domi àláfíà ilẹ̀ yìí rú. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dínà ìjà àti ìmọ̀ àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP pẹ̀lú bó ṣe ti àwọn ìránṣẹ́ wọn pẹ̀lú àkàkẹ́mọye ohun èlò tán lò láti fi gbé ìgbé ayé rọrùn ní ìpínlẹ̀ Borno. Ní òpópónà báǹkì sí Kumshe tí ń ṣe ìpínlẹ̀ Borno ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wà yìí ní nǹkan déédéé aago 1:30 òru ni wọ́n ṣe ní àlàyé pé àwọn agbésùmọ̀mí ètí wọ́n gbéra láti orílẹ̀-èdè Cameroon láti wọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tó fẹ́ lọ́ọ́ rè kó fáwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní inú gbọ́tàn farasin kò sí ní ìpínlẹ̀ Borno. Ní kété tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán fojú kan ọkọ̀ wọn lásìkò tí wọ́n bọ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú àti dá wọn dúró, ṣùgbọ́n táwọn ènìyàn wọ́n bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà ehoro nínú tó mú ààyè fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti ṣe àyẹ̀wò ọkọ̀ tí wọ́n gùn náà níbi tí wọ́n ti rí oríṣiríṣi àwọn ohun èlò tó fẹ́ lọ́ọ́ rè kó fáwọn oníṣẹ́ lábẹ́ agbésùmọ̀mí gẹ́gẹ́ bí tí ó múlẹ̀ ayé wọn rọrùn láti ṣe gbé, gẹ́gẹ́ bí oògùn, omi tí wọ́n máa ń gbà sára àti oríṣiríṣi àwọn oúnjẹ tó fi mọ́ epo bẹntiró àtàkàkà ìmọye àwọn ohun èlò míì tí wọ́n gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún. Bákan náà ní kẹ̀kẹ́ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ń bẹ lára àwọn tí wọ́n gbà, 19 packs of drug, eyín oògùn tán fẹ́ lò láti fi ṣe bẹ́ẹ̀ kán ní ìlera tó pé, tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí sì ti dènà gbogbo ẹ̀. Ẹ̀tàn ni ó ṣeé ṣe kí ebi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ àti ikú òjijì kó pa àwọn ènìyàn ọ̀hún látàrí pé kò sí àǹfààní fún wa láti lo oògùn àbí láti jẹun bó ṣe wù wọ́n ní ìpínlẹ̀ Borno. Ẹ gbọ́, báwo ló ṣe jẹ́ o? Ọwọ́ tẹ àwọn abarapá mẹ́ta èyí tó ń kó egbògi olóró ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún àjọ tó ń rí sí lílò àti gbígbé egbògi olóró NDLEA, ìyún Fẹ́mi Babáfẹ́mi, ètò ṣe ní àlàyé lánàá ọjọ́ 10 Oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Ibẹ̀ ló sọ nígbà wípé ọwọ́ kọ́kọ́ tẹ ní 60 ọdún kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Romanus Nwambara ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí nínú gbọ́tà pè ní Apáka ní Onitsha tí ń ṣe ìpínlẹ̀ Anambra pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró èyí tí wọ́n pè ní 250 gram tó jẹ́ ti skunk ní àkàtà rẹ̀. Bákan náà ni ọwọ́ tún tẹ Amos Kenneth, ẹni ọdún 35, tó náà jẹ́ abarapá bákan náà, ètò ọwọ́ tẹ̀ ní agbègbè Ogbunike lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí, èyí náà ní ìpínlẹ̀ Anambra, àtàkàkàmọye egbògi olóró lọ́wọ́ tiẹ̀ náà. Bákan náà ní agbègbè tá pè ní Bòde Sáàdù lọ́jọ́ 8 oṣù karùn-ún tí ń ṣe ìpínlẹ̀ Kwara, lọ́wọ́ ti tẹ Usman Salisu nínú ọkọ̀ èrò kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró èyí tá pè ní 63 kilogram tó jẹ́ ti skunk náà, léyìí tí wọ́n sì ṣe náà rẹ̀ wípé ó jẹ́ ìyàlẹ́nu wípé àwọn abarapá ènìyàn wọ́n tún lè máa ṣe bẹ́ẹ̀ fi àyè sílẹ̀ fáwọn ènìyàn láti lò wọ́n fún iṣẹ́ láabi yìí pẹ̀lú bá ṣe gbé egbògi olóró láti ìpínlẹ̀ kan wọ ìpínlẹ̀ míì. Wàyí o, wọ́n ti wà ní gbàgà ikọ̀ àjọ tó mójútó lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mà ṣe o, àwọn agbébọn náà yìnbọn pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Uniben kan ní ìpínlẹ̀ Edo síwájú ilé ẹ̀kọ́ ọ̀hún, èyí tí ikú rẹ̀ tó sì wá àwọn ènìyàn tó rú wọn lójú láti mọ àwọn tó hu ìwà láabi náà. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti University of Benin ní ìpínlẹ̀ Edo ní agbègbè tó pè ní Ugbowo, ìtòsí ẹnu ọ̀nà àbáwọlé ilé ẹ̀kọ́ náà níjàmbá aláàbí ọ̀hún ló ti ṣẹlẹ̀ sí akẹ́kọ̀ọ́ tí wọ́n ti mọ ìdánimọ̀ rẹ̀ lásìkò tá a fi kórè yín jọ ìyún lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún tá a wà yìí, pẹ̀lú bá iṣẹ́ náà lẹ̀ wípé inú ọkọ̀ rẹ̀ gangan làwọn agbébọn ọ̀hún náà ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọ̀dọ́kùnrin náà sí, tí ọta àbá sì yọ ní iwájú rẹ̀ nígbà tó sì tún fi ìbọn fọ́ ọ̀pọ̀lọpọ̀ gíláàsì ọkọ̀ ọ̀hún ṣáájú kí wọ́n tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀. Lẹ́yìn tán wu ìwà náà tán, gbogbo tó so mọ́ ikú ọ̀dọ́kùnrin náà ó ní ìròyìn ò tí ì fi léde síta fún wa báyìí, ṣùgbọ́n ṣe ni ìbẹ̀rù bójó ti wà lókàyà àwọn olùgbé agbègbè ọ̀hún nínú ìtàwọn míín ṣe ní àlẹ́ pé ó ṣeéṣe kó jẹ́ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà wu ìwà ọ̀hún, ó sì ṣeéṣe kó jẹ́ pé ọ̀dọ́kùnrin ọ̀hún ló ti ní ìfanfà pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀ nínú tí wọ́n sì wá gbẹ̀san lára rẹ̀ pẹ̀lú bó ṣe ṣe ikú pa. Bó ṣe wá lè wù kórí, ìkànnì ALF Yorùbá TV ànímúròyìn òfègé wà bẹ́ẹ̀ tá a bá wá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní kété tá a bá ti ṣe bẹ́ẹ̀ bí òkodoro bí ọ̀rọ̀ ṣe jẹ́, á tún padà máa gbẹ́ ìtẹ́jú olólùfẹ́ wa débẹ̀. Adébíyáwí, ọ̀rọ̀ ti bùṣe, òpin tí ń dé báwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ìgbẹ̀yìn gbogbo wọn sì ti súnmọ́lé, ó sì ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí náà ti dẹni àkọlẹ̀bù láwọn àyè ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà látàrí ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun lè ṣe sí wọn ní orílẹ̀-èdè yìí. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Katsina. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ lábẹ́ Forward Operating Base ní òpópónà tó pè ní Turare sí Kitibiwa tó fi mọ́ Kókàmáyé sí Dàmúsà ní ìjọba ìbílẹ̀ Dutsinma tí ń ṣe ìpínlẹ̀ Katsina lọ́jọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ó ní pẹ́rẹ́gì ìjà náà nájọ gbé kaná fúnra wọn ní nǹkan bí dédé aago 10 alẹ́ ó kù 20 ìṣẹ́jú, níbi tá ìṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún náà gbéra láti agbègbè tó pè ní Matazu ní ìpínlẹ̀ Katsina yìí lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ti finá mọ́ wọn bẹ́ẹ̀ náà bá gbìyànjú àti fòókè rajà, àmọ́ sí ìyàlẹ́nu níṣẹ́ náà tún padà sáńlé ikú bọ́ sílé àrùn báyìí ní ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, níbi tí wọ́n ti ṣekú pa mẹ́ta ní ara wọn lásìkò tí wọ́n gbìyànjú láti sá lọ. Ìbọn AK-47 kan àti oríṣiríṣi ọta àbọn náà tún bá lákàtà wọn ènìyàn ọ̀hún tó fi mọ́ oògùn abẹnugọ̀ngọ̀ èyí tí wèrè padà sunko mọ́ wọn lára nílẹ̀ tí wọ́n sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Kò mà tún tán síbẹ̀ o, níṣe ni ìṣẹ̀lẹ̀ ti ìpínlẹ̀ Kogi náà ló ya àwọn ènìyàn lẹ́nu tó sì wú wọn lórí púpọ̀ nínú gbọ́tọ̀ pè ní Andankolo ní ìpínlẹ̀ Kogi tí ṣe ìjọba ìbílẹ̀ Lọ́kọjà lọ́jọ́ 10 oṣù karùn-ún tí ń ṣe àná òde yìí, níbi tí wọ́n ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ya bò àwọn ènìyàn náà nínú igbó tán fi ṣe ibùbá, tán sì ṣekú pa ọ̀kan nínú àwọn agbésùmọ̀mí nígbà táwọn tó kù tán fi ara gbọ́ tààbọn ká tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ wọ́wọ́ inú igbó lọ bí ejò, nígbà tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró náà tún gbà lákàtà títí àwọn náà. Bákan náà lọmọ tó ń ṣe wá sórí ní ìpínlẹ̀ Borno, àkàkàmọye kọ ISWAP lẹ́mí tàwọn náà ti ṣe bẹ́ẹ̀ gbòde ọ̀run lọ báyìí, tó sì ti lọ ń gba ìdájọ́ wọn lọ́wọ́ adániwáyé agbègbè tó pè ní Gonori ní ọjọ́ 9 mọ́júmọ́ ọjọ́ 10 oníkọlù alágbára ọ̀hún náà ló tún gbéra sọ, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ń bọ̀ láti agbègbè Mandunari ní ìpínlẹ̀ Borno lóru gànjọ́, kó tó di pé wọ́n ṣe bẹ́ẹ̀ rìn bọ́ sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Sẹ̀mọ́ fọ̀rọ̀gùn àyànfẹ́ àkàkà mọ́yé lóníṣẹ́ láabi tí wọ́n tún ṣekú pa, tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, nígbà tó sì gbé oríṣiríṣi ohun ìjólóró lọ́wọ́ títà wọn náà. Ẹ wá rí wípé òpin ti ń dé báwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó bá ṣe pé bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí bá ṣe ń ṣekú pa àwọn ènìyàn yìí, wọn ò máa lórí ọ̀fẹ́ látún ti máa gba ẹnu ibodè wa wọlé padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ dájú wípé díẹ̀ ní ó kù lára àwọn ènìyàn ọ̀hún, torí pé gbogbo gbà ó ní ìròyìn ìṣẹ́gun náà ó ní ó ń jáde. Àwọn tó gbà lọ́wọ́ wọn ó náà láǹfààní láti ṣe àfihàn rẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV tẹ́ wà yìí. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ rí òkú wọn bó ṣe pọ̀ yanturu àti jaburata, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp náà ni. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ wípé àní bá wọn ra èèrà nú èèrà èyí tí kò lọ́mọ nínú. Bó bá ṣe rí gan ní pàtó, òun náà la ṣe máa ń sọ lórí ìkànnì ALF Yorùbá TV. Àwòrán wọn bẹ lọ́wọ́ wa o, èyí táwọn fi ṣọwọ́ sí yín tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́ bá béèrè fún un. Ó dá alágbọn títò òṣèlú báyìí. Àdéhùn àti àjọsọ ti wà fún wa lẹ́nu ẹgbẹ́ òṣèlú NDC pé ọdún 4 péré ni Peter Obi yóò lò láti ṣe bẹ́ẹ̀ dá orílẹ̀-èdè Nàìjíríà tó bá dé ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí. Victor Umeh ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Anambra, Victor Umeh, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ Peter Obi láti darí orílẹ̀-èdè Nàìjíríà tó bá di ààrẹ orílẹ̀-èdè yìí fún ọdún 4 péré, níbi tó ṣe ní àlàyé wípé títí ẹ̀kọ́ ní ó jẹ́ àkọ́kọ́. Nelson Mandela òun náà ti ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè South Africa tó lò ọdún 4. Bákan náà ni Peter Obi ti ń gbáradì, ó sì ti ní àwọn àlàkalẹ̀ ètò tó fẹ́ fi ṣe bẹ́ẹ̀ tún orílẹ̀-èdè Nàìjíríà rọ bí ẹni ṣe bẹ́ẹ̀ láti tún orílẹ̀-èdè Nàìjíríà sọ bí ẹni sọgbá láàrin ọdún 4 péré. Ọlọ́wọ́dàn wa ẹja gbàlàyé láti ọ̀dọ̀ Victor.
Well, it is part of the promise of a new Nigeria. What we are doing with NDC and with Mr. Peter Obi you have referred to is something that will be novel, something that has not happened in Nigeria before, where people do not want to quit office. Once you give them the baton, they run away with the baton unless you force them out. Mr. Obi was very conscious of the need to preserve national unity. And he recognizes that for him to succeed, he must not eat into the tenure of the North. So he confined himself ab initio to the 4 years available to southern Nigeria. As to whether people are honorable or not, it's only a character like Mr. Peter Obi who can do that, because he has always told you what he can do. And for those who are doubting him, I can tell you I have known Peter Obi for, in fact, I have been his longest political associate.
Ẹ káàbọ̀ padà. Èyí náà ní ìfiṣẹ́nu mi dédé síbi. Lóòótọ́ àti lódodo, bá ṣe ń ṣẹ́gun láwọn apá ibìkan, bẹ́ẹ̀ náà tún ṣe bẹ́ẹ̀ tán tún ṣe bẹ́ẹ̀ wú ogun sókè láwọn apá bòmíì lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ni àwọn olùgbé agbègbè tó pè ní Mọ́yà ní ìpínlẹ̀ Niger ti sá kúrò nílé wọn báyìí, tó sì ti darapọ̀ máwọn olùgbé agbègbè Gwada ní ìpínlẹ̀ Niger bákan náà, látàrí ìkọlù alágbára tàwọn agbésùmọ̀mí bandits ní kọ̀rọ̀kọ́ndù agbègbè ọ̀hún. Nínú fọ́nrán tá a ṣe àfihàn ní ṣe àfihàn àwọn olùgbé agbègbè tó pè ní Múyà yìí, látàrí bá ṣe ní àwọn bandits fi gbogbo gbà tọ̀sán tòru dà wọ́n láàmú, láti ti lé wọn kúrò ní ààyè wọn. Ìtàn ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ náà. Bákan náà, wọ́n ran àwọn ènìyàn ọ̀hún lọ́wọ́ nípa jíjẹ àti mímu nínú ìlú tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sá lọ. Ìgbà wo la fẹ́ ṣèyí dà? Wọn làwọn olùgbé agbègbè náà ní ìpínlẹ̀ Niger wọn ni wọ́n sọ. Wọn lọ́wọ́ dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́mi fi ṣẹnu òun dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bàbí jẹ́ ẹ̀kọ́ ìbínú ìfẹ́làbá eré àtayọ̀ látò fi jọ máa pàdé. Mo kí akí akó àmójúbọ̀ ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó àtọ́lá àtìgbéga tó fi mọ́ yìí wọn lọ sí ilé yóò jẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
From their villages because of the information reaching them today about bandits around their villages. Please, let the governor look into this matter.
ALF Yorùbá TV.
This is our area. Look at how people are leaving their villages running. Look at, look at, look at people. Look at our people from their villages. Bandits, information reaching them that bandits are almost approaching their villages.
This life no balance. This life no balance at all. People are suffering, leaving their matrimonial homes Because of bandits.
Yorùbá TV. ALF Yorùbá TV.
Still
ALF Yorùbá TV.